Pásítọ̀ yìí fẹ́ẹ́ ṣẹ́yún fọ́mọ ọdún 15 tó fún lóyún lọ́wọ́ fi tẹ̀ ẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti fọwọ́ ṣìnkún òfin gbé pásítọ̀ ìjọ Gracious Covenant Church, ẹni ọdún 55, tí wọ́n porúkọ rẹ̀ ní Pila Erekua, látàrí bí wọ́n ṣe fẹ̀sùn kàn án pé ó fipá bá ọmọ ọdún 15 kan láṣepọ̀, tó sì ṣe kinní ọ̀hún títí tọ́mọ náà fi lóyún. Ibi tó ti ń gbìyànjú láti ṣẹ́yún ọ̀ràn ọ̀hún fún un lábẹ́lẹ̀ làwo ti ya tọ́wọ́ àwọn agbófinró sì tẹ̀ ẹ́. Agbègbè Ndèlè níjọba ìbílẹ̀ Emohua nípínlẹ̀ Rivers níṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Nígbà tí Amesi ThankGod tó jẹ́ àna sí ọmọbìnrin tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí ń ṣàlàyé nípa ọ̀rọ̀ náà, ó ní ìjọ Pílà lọmọ tó fún lóyún yìí àti ìyá rẹ̀ ń lọ, àti pé ọmọ náà máa ń lọ ṣeré nínú ìjọ yìí ní gbogbo ìgbà tí ìyá rẹ̀ bá ti gbọ̀nà oko lọ. Ó ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìṣe àti ìhùwàsí rẹ̀ bẹ̀rẹ̀ sí yàtọ̀ nílé, bíi kó máa sùn, kó máa lọ tìkọ̀tìkọ̀, tí ìṣarasíhùwà rẹ̀ sì mú ìfura lọ́wọ́. ThankGod tẹ̀síwájú pé ní gbogbo ìgbà tíyà ọmọ yìí bá ti lọ sóko láti lọ ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀ ni ọmọdébìnrin yìí máa ń lọ ṣeré nínú ìjọ pásítọ̀ Pílà, tó sì máa ń padà sílé lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Àmọ́ lẹ́nu àìpẹ́ yìí ló bẹ̀rẹ̀ sí í bì, tíyàwó mi tó jẹ́ ẹ̀gbọ́n ọmọdébìnrin náà sì mú un lọ ṣàyẹ̀wò nílé ìwòsàn. Ibẹ̀ ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọmọ náà ti lóyún. Nígbà tá a tẹ ọmọ náà nínú láti mọ ibi tó ti róyún he, ló jẹ́wọ́ pé pásítọ̀ ṣọ́ọ̀ṣì táwọn ń lọ yìí ló pọn oyún sóun níkùn. Ní kété tá a rí sí àyẹ̀wò gbà níyàwó mi mú àbúrò rẹ̀ lọ sọ́dọ̀ pásítọ̀ Pílà láti fi tó o létí. Òun náà kò sì jiyàn pé òun ò ṣe bẹ́ẹ̀, àmọ́ níṣe ló ń bẹ̀bẹ̀ pé kí wọ́n jẹ́ kóun ṣẹ́ oyún náà fọmọdébìnrin yìí, kí wọ́n sì pa òun sílé, kí wọ́n má pa òun síta. Ó ní kí wọ́n daṣọ àṣírí ìwà burúkú yìí bò òun. Pásítọ̀ ní òun fẹ́ lo oògùn tí yóò mú kóyún náà wálẹ̀ lára ọmọ náà fún un, tí kò sì ní í pa á lára, ṣùgbọ́n àwa ẹbí kò gbà nítorí ọmọ náà lè tibẹ̀ kú. Èyí ló jẹ́ ká lọ fọ̀rọ̀ náà tó ikọ̀ fìjìláńtẹ́ àdúgbò létí, táwọn ikọ̀ fìjìláńtẹ́ yìí sì lọ́ọ́ fa Pílà lé àwọn ọlọ́pàá àgbègbè Rúmùjì lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, DSP Grace Iringe-Koko, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ló wáyé, táwọn sì ti fi páńpẹ́ òfin gbé pásítọ̀ tó ti di afurasí ọ̀daràn yìí sọ sákàtà wọn báyìí. Ó ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́, àti pé tíwádìí bá ti parí lórí ọ̀rọ̀ rẹ̀ làwọn máa fojú pásítọ̀ Pílà balẹ̀-ẹjọ́. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.